Níyì wá mi lọ́kàn àkọ́bí.
Èmi ló kàn.
Àkìkí Bọ́lá Tinubu ló sọ bẹ́ẹ̀ Jagaban.
Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire.
Ó lápè mọ́ra láńpẹ́ tèmi dire o.
Èmi ló kàn.
Ọmọ olódò ọdẹ ló sọ bẹ́ẹ̀ Àkànbí o.
Èmi ló kàn.
Aṣíwájú ló sọ bẹ́ẹ̀ Bọ́lá.
Èmi ló
Wọ́n ti wọ́n ní wá ṣe bẹ́lẹ̀ ìṣe ó dájú.
Èmi ló kàn.
Kò gbọ́dọ̀ lulẹ̀, ó yẹ jẹ́ ká fìbò gbé.
Èmi ló kàn.
Ó yẹ ta ló kàn.
Èmi ló kàn.
Ilẹ̀ wí.
Èmi ló kàn.
Aṣíwájú ni.
Èmi ló kàn.
Olúrẹ̀mí ni.
Èmi ló kàn.
Pẹ̀lú ṣẹ́ tí máa.
Èmi ló kàn.
Ẹ̀dìbò fún.
Èmi ló kàn.
Ọmọ táyé fẹ́ ló sọ pé kẹ́fìbò gbé.
Èmi ló kàn.
Gbogbo ọmọ Èkó, ìdùnnú ti dé. Gbogbo ará ìlú Èkó, ìrọ̀rùn ti dé. Àní gbogbo ọmọ Èkó, ayọ̀ tuntun dé. Gbogbo ará ìlú.
لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìní rọrùn, òmùra lílọ ní dẹ́ra. Ali Yusuf International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìní rọrùn, òmùra lílọ ní dẹ́ra. Ali Yusuf International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì àmọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.